Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láti tó ṣe àlàyé. Pàṣẹ ti wá kì í ṣọ́ọ̀ṣì látọ̀lé fúnmi. Ẹ̀yà nìyẹn mú sábà mú lọ́la ní ìjọ pé ẹ̀mí ìjọ mi yá. Mo ń sọ̀rọ̀ ìjọ mi bàjẹ́. Onítọ́ mi bàjẹ́ ìbàjẹ́. Kò bàjẹ́ lórí olúkọ́. Kò bàjẹ́ lórí àrẹ̀sà. Mo ń sọ̀rọ̀ ìjọ mi bàjẹ́.
USCA. United States Club of Africa. USCA. United States Club of Africa. Báyìí, àwọn ọmọ sábà yìí bá a lára. Èmi náà fi tẹ̀lé tó lórí àwọn. Àwọn èèyàn bá ń sọ pé Pasuma ní sẹ́wọ̀n kan fún ẹ̀rọ àgbàta ẹ̀ẹ́dì bàbá. Torí pé orí wa ní lára yìí. Ìgbàgbọ́ tèmi náà tí wọ́n sábà yìí wípé onífẹ̀dá máa ń lágbàdà yìí bọ́lá kò ní sọ̀kọ́ta rẹ̀ láyé. Oní ẹja máa mú sẹ́bọ̀ ẹ̀kọ́ ní sọ̀kọ́ta rẹ̀ fún ló bá dé. Bí mo ṣe máa ń ṣe sòrò òòrùn. Àbá akọrin látàkùn mẹ́rin sẹ́bọ̀ ìdí tí ìdágbó mọ́kànlá o. Òtọ́lọ́ pẹ́lú máa jẹ́ tiwa Pasuma àti àjẹtiwa. Bí wọ́n kọrin wákàtí 2 ní ìgbára tí alágbára àtọ̀lọ́ bá bá bọ̀ pé a máa tó lọ Pasuma àti àjẹtiwa. Mo ṣe bá ń ṣe sòrò.
Ọ̀gá ẹ̀tọ́. Òun àká dúró ká dúró ẹni bí bàbá. Ẹ̀rí ní wọ́n ẹjọ́ ẹ̀ẹ́dẹ̀ kàfílẹ̀ tó dúdú tó tọ́ ọkùnrin lábàdàgbà lábẹ́ fún wa. Àwọn káfílẹ̀ lábàdàgbà sí àfin. Ọwọ́ akẹ́kọ̀ọ́ ọwọ́ akẹ́kọ̀ọ́ àfin. Láàbù máa lọ. Láì fọ́tò lábàdàgbà àti àfihàn pé. Èmi náà ti sọ bẹ́ẹ̀. Lọ́lọ́tọ̀ ẹ̀ẹ́dẹ̀ ní sàmọ́ ìní ìbàbò. Gbogbo bàbá àwọn iṣẹ́ mi. Ó ní mi ò lè kọ́ iṣẹ́ tí méjì máa fi kẹ́ tó débí. Ẹ̀ẹ́dẹ̀ ní sàmọ́ ìní ọ̀kúnlẹ̀ ọ̀gá ńlá. Gẹ́gẹ́ bí ṣe sọ lẹ́nu iṣẹ́. Ó dàgbé èèyàn mọ̀nà. Kábíyèsí ọlọ́tọ̀. Ó dàgbé àwọn èèyàn nínú bá túbọ̀ rẹ̀ níta tí wọ́n lọ́wọ́ sí lọ́wọ́. Gbogbo kábíyèsí ọlọ́tọ̀. Ikú ẹ̀kútù. Òkú àwọ̀. Mo mọ̀ ìdá àgbà tó lú ní ọdún nílàbàdàn àgbàdo ẹ̀rọ. Báyìí ìmọ̀ ikú yẹ ikú yẹ kújẹ. Ẹ máa tọ́jú kábíyèsí. Ọba àtòrí ní òróró, àtòrí ìjú, orí ìwúrò, àtòrí láà. Oníbùdó ayé tó láàárín àbí àbáta ìlà àwọn fẹ́fẹ́. Ọ̀rọ̀ ẹni tí wọ́n fẹ́. Ikú ẹni wò, ọ̀rọ̀ ẹni tí wọ́n fẹ́. Kẹ́sàn lójú ọlọ́tọ̀ àgbò ìdílé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.